Kú déédé àsìkò yìí, ẹ dẹ̀ káàbọ̀ sí orí Èmi Náà Ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ní orí ètò yìí ni ẹ ti rí ojúlówó kíkọ, sísọ, kíkà àti mímọ̀ èdè Yorùbá tó múnádóko. Tí ẹ bá fẹ́ ní òye Yorùbá, ẹ máa bá mi ká lọ. Mo kí yín káàbọ̀ sórí ẹ̀kọ́ tèní, ṣàlàáfíà lẹ wà. Nínú ẹ̀kọ́ yìí, ẹ máa kọ́ àwọn ọ̀rọ̀ tó wọ́pọ̀ láàárín àwọn Yorùbá. 20 ọ̀rọ̀ ni ẹ máa kọ́ lénìí. Ẹ kú ilé. Ẹ kú ilé. Ẹ kú ilé. Ẹ kú ilé jẹ́ èékí tí ẹni tó bá jáde tí ó máa kí àwọn tó bá bá nílé nígbà tó bá dé. Ní ilẹ̀ Yorùbá, tí èèyàn bá dé láti ibì kan, á kí àwọn tó bá nílé pé ẹ kú ilé. Tí ẹ̀yin náà bá jáde, tí ẹ bá dé, ẹ máa kí àwọn tí ẹ bá nílé pé ẹ kú ilé o, ẹ kú ilé, ẹ kú ilé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ jẹ́ èékí tí àwọn tó wà nílé máa kí ẹni tí ó jáde tí ó dé. Tí ẹnìkan bá jáde tí wọ́n padà dé, àwọn aráalé náà máa kí wọn pé ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Ó dàbọ̀ jẹ́ ọ̀rọ̀ tí a máa ń lò tí a máa fi ń kíra wa nígbà tí a bá ń lọ. Ẹ kú ọjọ́ mẹ́ta tàbí ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta túmọ̀ sí ó tó ọjọ́ mẹ́ta. A máa ń lo èkí yìí fi kí ẹni tí ó bá ṣe díẹ̀ tá a ti rí, bóyá àìtí rí wọn fún ìgbà díẹ̀. À á kí wọn pé ó tójọ́ mẹ́ta o. Ẹ lè kí ọ̀rẹ́ yín tí ẹ ò tíì rí fún ìgbà díẹ̀ ní pé ó tójọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú, ọjọ́ kan pẹ̀lú. Ọjọ́ kan pẹ̀lú ni ìdáhùn tí a máa sábà ń dáhùn nígbà tí wọ́n bá kí wa pé ó tójọ́ mẹ́ta o. Tí ọ̀rẹ́ yín bá kí yín pé ó tójọ́ mẹ́ta o, àbí ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ lè dá wọn lóhùn wípé ọjọ́ kan pẹ̀lú. Èló ni? Èló ni? Èló ni? Tí ẹ bá fẹ́ bèèrè oye tí wọ́n ń tà nǹkan, ẹ máa sọ pé èló ni. Fún àpẹẹrẹ, èló ni ìwé yìí? Èló ni ìwé yìí? Èló ni? Ó ti wọ́n jù. Ó ti wọ́n jù. Ó ti wọ́n jù ni a máa sábà ń sọ nígbà tí nǹkan tí a bá fẹ́ rà bá wọ́n. A máa sọ fún wọn pé à, ó ti wọ́n jù o. Ìwé yìí ti wọ́n jù. Ìwé yìí ti wọ́n jù. Ebi ń pa mí. Ebi ń pa mí. Ebi ń pa mí. Ẹ fún mi ní. Ẹ fún mi ní ni a máa ń lò nígbà tí a bá fẹ́ kí ẹnìkan fún wa ní nǹkan. Fún àpẹẹrẹ, tí ẹ bá wà nílé oúnjẹ, ẹ lè sọ fún wọn pé ẹ fún mi ní iyán kan àti ògúnfe méjì. Ẹ fún mi ní iyán kan àti ògúnfe méjì. Dúró ná. Dúró ná. Dúró ná. Tí a bá ń ṣe nǹkan lọ́wọ́ tí ẹnìkan dẹ̀ ń pè wá tàbí tí ẹnìkan fẹ́ rí wa, a lè sọ fún wọn pé ẹ jọ̀ọ́ ẹ dúró ná. Dúró ná. Ẹ dúró ná. Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ. Ẹ máa gbọ́ tí àwọn èèyàn máa ń sọ jẹ́ ká lọ gan-an nítorí tí ẹ̀yin àti ọ̀rẹ́ yín bá ń lọ síbì kan, ẹ lè sọ fún wọn pé ó yá, ẹ jẹ́ ká lọ o.
Jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ. Ó yá, ẹ jẹ́ ká lọ. Mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀ ni a máa ń sọ fún èèyàn nígbà tí a bá ń ṣe nǹkan lọ́wọ́. Fún àpẹẹrẹ, tí ọ̀rẹ́ yín bá pè yín tí ẹ dẹ̀ ń ṣe nǹkan lọ́wọ́, ẹ lè sọ fún ọ̀rẹ́ yín pé mò ń bọ̀ o, mò ń bọ̀. Ẹ wá jẹun. Ẹ wá jẹun. Ẹ wá jẹun jẹ́ ọ̀nà kan tí a máa ń gbà kíni ká tó jẹun. Tí Yorùbá bá sọ fún yín pé kí ẹ wá jẹun, ẹ má mú ṣíbí o. Èékí lásán ni wọ́n ń kí yín. Wọn kò túmọ̀ sí pé kí ẹ wá bá wọn jẹun rárá. Ẹ kú iṣẹ́. Ọ̀nà méjì la lè gbà lo ẹ kú iṣẹ́. A máa ń kí àwọn èèyàn pé ẹ kú iṣẹ́ o nígbà tí wọ́n bá ṣe iṣẹ́ dáadáa tàbí wọ́n ń ṣe iṣẹ́ lọ́wọ́. Ní àwọn ìgbà míì, a dẹ̀ máa ń lò ó fún ìbáwí tí a bá sọ fún ọmọ kan pé kú iṣẹ́, kú iṣẹ́ o. Ìyẹn túmọ̀ sí ìbáwí. Níbo ló dà báyìí? Níbo ni ó dà báyìí? Níbo ni ó dà báyìí? Ẹ máa sábà gbọ́ gbólóhùn yìí láti ẹnu àwọn òbí sí àwọn ọmọ wọn. Táwọn ọmọ wọn bá fẹ́ jáde tí wọn kò ṣàlàyé ibi tí wọ́n ń lọ tàbí tí wọn kò gba àṣẹ lọ́wọ́ òbí wọn láti jáde, òbí lè béèrè lọ́wọ́ ọmọ wọn pé, níbo ló dà báyìí?" A tún máa ń lò ó náà ní àárín àwọn ọ̀rẹ́. A lè béèrè lọ́wọ́ ọ̀rẹ́ wa wípé, "Níbo ló dẹ̀ wá dà báyìí o?" Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́ jẹ́ ọ̀rọ̀ tí a máa ń sọ nígbà tí a bá gbọ́ nǹkan tí a kò mọ̀ tẹ́lẹ̀ tó yà wá lẹ́nu bákan. A lè sọ pé, "Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́? À, mi ò mọ̀ o. Ṣé lóòótọ́? À, mi ò mọ̀ o." Tí ẹ bá gbọ́ nǹkan tó yà yín lẹ́nu tí ẹ kò gbọ́ rí tí ẹnìkan bá sọ fún yín, ẹ lè sọ fẹ́ni yẹn pé, "À, ṣé lóòótọ́?" Kí la rí? Kí la rí? Kí la rí? A máa ń sọ pé kí la rí o nígbà tí ẹnìkan bá ṣe ohun kan tí kì í ṣe tẹ́lẹ̀. Fún àpẹẹrẹ, tí ẹnìkan tí kì í pè yín bá kàn ṣàdédé pè yín lórí aago yín, ẹ lè sọ pé, "À, kí la rí? Ó máa pè mí. Kí la rí?" Bóyá ẹ ní ọ̀rẹ́ kan tó máa ń fi oúnjẹ kan ṣakọ, tó kàn ṣàdédé gbé oúnjẹ náà tó dẹ̀ jẹ ẹ́, ẹ lè sọ pé, "Ẹ̀ẹ́, kí la rí o?" Irọ́ ni. Irọ́ ni. Irọ́ ni. Oríṣiríṣi ọ̀nà ni a máa ń gbà lo irọ́ ni nínú gbólóhùn. Lákọ̀ọ́kọ́, ìyàlẹ́nu. Tí ẹnìkan bá sọ nǹkan fún wa tó ṣòro láti gbàgbọ́ tó jẹ́ ọ̀nà ìyàlẹ́nu, a lè sọ pé, "À, irọ́ ni. Irọ́ ni. Irọ́ ni." A tún lè lò ó nígbà tí a bá ní ìdánilójú pé ẹni yìí ń parọ́. A mọ̀, ó dá wa lójú pé irọ́ lẹni yìí ń pa. A lè sọ pé, irọ́ ni. Mo sọ pé irọ́ ni sẹ́. Irọ́ ni. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀wọ́. Ẹ jọ̀ọ́. Ẹ máa gbọ́ ẹ jọ̀ọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láàárín àwọn Yorùbá tí wọ́n bá fẹ́ béèrè ọ̀nà tàbí wọ́n fẹ́ béèrè nǹkan tàbí wọ́n fẹ́ kí ẹ fún wọn ní nǹkan. Wọ́n lè sọ pé, "Ẹ jọ̀ọ́, níbo ni mo ti lè wọ ọkọ̀ tó ń lọ sí Ìkẹjà? Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní omi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè jókòó síbí?" Wọ́n máa ń lo ẹ jọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ ní èdè Yorùbá.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú ni ẹ máa sọ nígbà tí ẹ bá ṣe nǹkan tí ò dáa tẹ́ ẹ wá fẹ́ bẹ̀bẹ̀. Ẹ sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Mo lérò pé ẹ gbádùn àwọn ẹ̀kọ́ tèní. Ṣé àwọn gbólóhùn tí a gbé yẹ̀wò yẹn ṣó yé yín dáadáa? Ẹ gbìyànjú láti túbọ̀ máa lò wọ́n lójoojúmọ́. Tí ẹ bá ṣe ń lò wọ́n pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àti àwọn aráalé yín, àti sọ Yorùbá máa túbọ̀ rọrùn fún yín. Ẹ ṣeun tẹ́ ẹ wo ẹ̀kọ́ tèní, màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Ó dàbọ̀ ná.
Did you enjoy today's lesson? Did you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well, share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well, remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.